Hello everyone, welcome to Toyeen Talks. Ọ̀rọ̀ Mohbad ní gbogbo ayé ń gbọ́ tá à ń pariwo sí yìnyín, tá à ń bá kẹ́dùn àti àwọn ìdílé wọn. Trailer ó ti gba àárín boss lady àti ọmọ ẹ̀, Commissioner Ìgbín Onígbìndé, Onígbìndé, orúkọ tó ń fún Tóyìn Ìdó-Ọ̀gọ̀gọ̀ nìyẹn.
Onígbìndé.
So I think látànà ló ti ń ṣe show fún ọ̀gá ẹ̀, boss lady. So ó dẹ̀ sẹ́ pé the just like bọ́gẹ̀ náà ṣe máa ń sọ pé season tó máa gùn ni. Ẹ jẹ́ ká jọ enjoy Commissioner Onígbìndé, aka Tóyìn Ìdó-Ọ̀gọ̀gọ̀, Ekiti base. Thank you for listening. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Torí gbogbo àwọn tí mo respect pé ó yẹ kán kọ́ tìka bọ̀ bí yàrá ìyá mi, gbogbo wọn náà sọ wípé àwọn ò lè baṣẹ́ mi jẹ́sẹ̀, àwọn ò ní baṣẹ́ mi jẹ́sẹ̀, àwọn ò ní destroy iṣẹ́ mi sẹ́. Kò sí bó ṣe lè le tó sẹ́, kò sí nǹkan tó lè ṣe fún wa, a ò ní destroy iṣẹ́. Ẹ wá wo ọmọ olórí burúkú olóbò tékèwé olóbò yamiyami yìí, ọmọ olòṣì tó jẹ́ wípé afọ́jú gbèrígbè ló ń ṣáṣú sí ló ń ṣáṣú sẹ́wàá ẹ̀ yìí. Ọmọ yìí láti máa bọ́ ọ̀tá láti máa wá ṣe show 8 hours lórí ayé mi ní ìwọ tí mò ń jáde lọ́sàn-án lóru fún, tí mò ń gbèjà yìí, tí mò ń speak fún ẹ. Tẹ́mi àtẹ́jọ́ ń pa àwọn irọ́ ńláńlá, irọ́ tí ò sí ìtẹ́nìkan ò ṣe, tá à ń yí mọ́ lẹ́yìn tá a sọ pé ó ń ṣe. Dọ̀gíkàsì òkété, ṣé o ráwọn tó ń set yẹn sẹ̀, àwọn commentator ẹ̀yẹn sẹ̀, lọ bá mi sọ fún wọn wípé ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa o. Wọn tí pọ̀ tó, kán lọ pọ̀ sí wa o. Ẹ kéré láti bá Tóyìn Gángan fà á, ẹ kéré, ẹ̀yin ló kéré jù. Mo wá wo gbogbo súra ẹ pápátá, mo rí gbé ayé ẹ, mo rí wípé kìkì irọ́ ló kún fún. O ò ní ọ̀rọ̀ tọkàn báyìí. Ẹ wá jẹ́ kí n sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹgbẹ́ nǹkan tí Tóyìn Gángan sọ fún yín lọ́wọ́lọ́wọ́ yẹn, gbàgbọ́. I don't see reason of lying now. Ọ̀rọ̀ ti ẹ wo téèyàn bá ti ń sáré kó má tẹ̀, tó bá ti tẹ́ kó má kú lókù, kò sí tí mo fẹ́ parọ́ fún mọ́. Gbogbo show tí Dorcas ń ṣe pátá, gbogbo nǹkan tó ń gẹ́dà pátá àtàwọn callers tẹ́ ẹ̀ rí yẹn, ó ń manipulate wọn ni, manipulation ni, ó ń sanwó fún gbogbo wọn tó fi ń call ni. Irọ́ ló ń pa. Beg her for what? For what o? Torí Ọlọ́run, torí kí n bá lè jẹun, torí ìgbà tí mi ò mọ̀, mi ò jẹun, mi ò mu. Ẹ̀yin amukun mẹ́kọ onícomment ìsọnù. Ẹ̀yin onícomment ìsọnù, beg her to come and do what o? Kí kó lè jẹ́ ń jẹun, àbí kó lè jẹ́ ń rìn, àbí kó lè jẹ́ ń dókó ọkọ̀ mi, torí mi ìmọ̀ nǹkan tí mo fẹ́ wá beg òsínwọ̀n sí o. Abuké ọ̀sìn mi mọ̀ tí mo fẹ́ wá beg ẹlẹ́yìn gígọ́bà sí o. Mi mọ̀ mo fẹ́ abẹ́ sí, ẹ bèrè lọ́wọ́ ẹ̀. I don't have new thing to say o. You were expecting me to just start rushing. I will not rush. I have told you this matter is going to ó máa gùn gan. Then for your information, whoever is telling me pé ẹ court case kan, ọlọ́pàá kan, ẹ gbàgbé, ẹ wò ó, ẹ gbàgbé o. Mo wà lójú ẹ̀rẹ́, mo wà, ẹ wò ó lákọ, mo wà bí ìbọn. Ẹni tó bá ní case pẹ̀lú mi kó bọ́ta kó wá ṣe case ń o. Ẹni tó bá lọ́lọ́pàá tó fẹ́ fi mú mi kó bọ́ta kó wá fọlọ́pàá òun mú mi o. Àjọ wà lórí social media ẹni, àdẹ̀jọ́ ń gbé ní Nàìjíríà. Ìwọ tó lọ wà nílùú òyìnbó, Dọ̀kíkàsì, tó lọ jẹ́ nǹkan kan, tó lọ jẹ́ something, èmi àti ẹjọ́ máa mú nǹkan lẹ̀sẹ̀. UK tó wà kọ́ ni wọ́n ń pe Nàìjíríà. Nàìjíríà yàtọ̀. Then whoever tó sọ fún mi pé they will report your boss, ẹ dá padà owó ìyá Ìjẹ̀bú. Stop that, stop ṣe bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. Ọmọ àná lẹ̀ ń bá sọ̀rọ̀ yẹn. Àwọn tó ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn tó ṣe, àwọn baby tó ṣe employ, àwọn tó ṣẹ̀ṣẹ̀ gbà sẹ́nu iṣẹ́ lánàá lẹ́lẹ̀ máa fi àwọn yẹn halẹ̀ mọ́. Don't come and threaten me with what is not here. Ẹ̀yin rò wípé tí mò ń ṣe lórí Facebook, àwọn ọ̀gá mi ò rí, wọn ò rí mi àbí? Ojú yín fọ́ nígbà tí mo wọ uniform, tí mo kí gómìnà wa, tí mo speak to my governor. Ẹ ti yín dín gbà yẹn. If you want to threaten somebody, you want to scare somebody, it's not me.
If you want to threaten, if you want to threaten, ẹ fẹ́ bú mọ̀ òru mọ̀ òru mọ̀ yàn nóòbì tó yìn dọ́gàngàn. Tí n bá ń pẹ́pẹ́ torí pé nǹkan tí mo fẹ́ gbà lọ́wọ́ yín ni mo ṣe ń pẹ́pẹ́, ẹ gbàgbé. Èkìtì ò kì í fi bùbá ẹ̀wọ̀n àlejò. Ibi tá à ń wọ̀ sí, a kì í fi àlejò, a kì í fi gbogbo ilé wa hàn ta. À á débì kan, a ṣe bí ipá àjẹ́ nǹkan kan bẹ́ẹ̀, a ṣe bí ipá àmọ́ nǹkan kan tó ń lọ. À á fẹ́ mọ nǹkan tó wà ń bẹ̀ yẹn ká tó ṣẹ̀ wá gbé wá sí wa síta. That is Èkìtì for you. Ó lè rẹ́ Èkìtì kó dédé débì kan kó máa ṣapá báyìí, wàá rí tá a wọ́n bù ara ẹ̀ ní, a máa ṣe gwẹ́ gwẹ́ gwẹ́. Nígbà tó bá máa yálẹ̀, wá rí wípé àṣẹ ẹni yìí iṣẹ́ ní kékeré, àṣẹ ní ńlá là ń wò ìta, à ń rò pé yàn tí yóò jẹ́ nǹkan kan ni. Ẹ gbàgbé. Ẹ má wá fi ọlọ́pàá òṣì kankan halẹ̀ mọ́ èmi. Ìwọ tó bá mọ̀ wípé mo jẹ́ ẹ́ lówó, mo gba 1 million lọ́wọ́ ẹ, ó yá, bring your police. Let your police come. Bóyá tí kan bá ti rògbọ́, bóyá ẹ̀yin kan sẹ́ pé wọ́n á gbé ẹ sẹ́wọ̀n, wọn lè gbé mi sẹ́wọ̀n. Ẹ gbàgbé o. A máa sọ débì kan kó tó dọ̀rọ̀ ẹ̀wọ̀n o. Mi ò pààyàn, mi ò dófàdìyà o, mi ò rape o. Àwọn tó ń gbé sẹ́wọ̀n, wọ́n ń rape, wọ́n ń pààyàn ni o. Ẹ gbàgbé, ẹ má máa gbé nǹkan tí ò sí wá. Nigeria government is not as worse as that. Òfin Nigeria is not as bad as that. And stop that nonsense and stop telling me pé they will arrest you, they will take you to prison. Nobody is taking me to prison. We will both explain each other. Ẹ tó bá dé arrest mi, máa wá sí Nàìjíríà ń bí. Èmi gan tó wá fà lé ọwọ́ àwọn tiẹ̀ tó ń wá kiri. Kò jù bẹ́ẹ̀ lọ o. Yèyé mẹ́ṣọ́, ẹ má worry, fúnra wa la máa fara wa lé yín lọ́wọ́ tí ò sí pé bóyá ṣe lẹ̀ ń wá yàn kiri mọ́. Ẹ ní ṣòfò wá ọlọ́pàá kiri, a máa gbéra wa lé yín lọ́wọ́ gánà ṣó ni. Kò sí jà. Àdàbí promise ẹ̀ ń ṣiṣẹ́ gidi o. Wàláì tàláì, babaláwo tó ṣiṣẹ́ yẹn, ó ta lẹ́nu. Èmi gan nídìí bàbá yẹn. Are you getting me? Ẹ má jẹ́ kán máa sọ wípé wọ́n ń halẹ̀, wọ́n ń ṣe kinní kan mọ́ta ni má wọn wo nílùú bo ní country wo, kó má dáa fún wọn. Go and ask Google now. Bóyá Nigeria government, àwọn fúnra wọn gan rí nǹkan tó lọ lórí Facebook, wọ́n rí bí kálukú ṣe rí. Ẹ̀yin commentator gan, a máa gbé yín wá trace yín. Ìtọ́ ń wá lórí page ní page tó wá ń comment, tó ń ṣe kàdédè, tó ń bú yàn ń bẹ̀, tó bàtẹ̀ yàn ń bẹ̀, tó ń ṣe kàdédè ń bẹ̀, wàá sọ̀kan tó wá débẹ̀. Ṣàṣọ pé orí yín burú ni? Ọ̀rọ̀ tó máa gùn gan ni mò ń sọ fún yín sẹ́. Ṣe eré lè tí tó yìí lọ́gọ̀gàn fà lẹ̀ yìí, yín tó máa long ní sẹ́. Gbogbo ẹ̀yin commentator pápátá, a máa fẹ́ sí yín out. Ṣé kìí ṣe íńtánẹ́ẹ̀tì lẹ fi ń browse ni? Gbogbo yín tẹ̀ ń comment, tó ń ṣépè fún yàn lórí platform bẹ̀, tẹ̀ ń ṣe go on, àbí tẹ̀ lọ fi ẹ tẹ̀ lọ ṣe lọ ṣépè fẹ́yàn kan torí pé ń gbèjà èèyàn kan, gbogbo àwọn ọlọ́pàá máa jọ kó pọ̀. Àbí kò yé yín? Gbogbo àwọn ọlọ́pàá máa so ẹ má rò wípé ẹ̀yin gan pọ́ńdà yóò yẹ kó oúnjẹ máa kó ara jọ máa rojọ́ ni. Tọ́bọ́dẹ̀ máa gbé mi, ọ̀gá mi wà ní UK. Ẹni tó ń tọ̀gá mi gbà yẹn tó sanwó iṣẹ́ mi, tó ní kí n máa fi búyàn, ó wà ní UK. Wọ́n á invite ẹ̀ wá. Kó má dáa fún gbogbo yín papọ̀. Kó má dáa fún yín papọ̀. Mo ní ẹ fẹ́ dọ́gbọ́n extract. Ṣé o mọ̀ pé Dọ́kàsì, mo fẹ́ kó mọ̀ pé mo mọ secret yẹ. Comment yẹ kan wà ń bí, jẹ́ ẹ lọ wá, jẹ́ ẹ bá ẹ wá. Tó o ní kí n má tí ì dá mo pé lóhùn, tó o ní kí n jẹ́ pé mo pé kókó kó gbogbo voice note ọwọ́ ẹ lẹ̀, kó o ní kí n ṣàwá máa wá play tèmi. Ṣé o rántí nígbà tó tún wá dọjọ́ kẹta, tó wá rí i pé yèyé ẹ kí ló ń porúkọ woman yìí, yèyé bẹ́ẹ̀ wà jí, tó rí pé ó ti ń play straight from the heart, tó rí pé ó ti ń play voice note yẹn, ó wá ló ti ń play, ó ní kí tètè wá lọ play tèmi. I know you now. This game tó ń ṣe yìí, mo mọ̀ jù ẹ́. Ṣé o rí ọmọ Èkìtì tó bá kọ́ wọn níṣẹ́, wọn máa ń mọṣẹ́ ju ẹni tó bá kọ́yàn lọ. O ní expect it, I will block you o. I will block if you don't expect it. I will block you. O expect bí Dọ́kà ti ṣe ń mo ṣe ń ba iṣẹ́ tèmi jẹ́. O lọ bá pé o expect ẹ lọ́dọ̀ ẹ̀, kó lọ sọ fún bẹ́ẹ̀ pé stop it, kó sọ fún pé àtúrọ̀ ẹni tí gbèjà ẹ rí náà.
Má sọ̀rọ̀ burúkú nípa ẹ̀, o sọ bẹ́ẹ̀ fún òun bọ̀ lọ́dọ̀ mi bí jẹ́ ń block wèrè ẹ̀. Ṣé o rí Dọ́kàsì? Ṣé o rí trick tó ń lò yẹn, tó ń sọ fún àwọn comment pé lọ́dọ̀ sọ pé kó da comment ọwọ́ ẹ̀ lẹ̀? Ṣé o mọ̀ pé àwọn kankan tó ń pè mí pé, "Sister Tóyìn, ẹ send voice note tẹ́ ẹ níyẹn, send ẹ̀ sí mi, ẹ jẹ́ kí n gbọ́, ṣé lóòótọ́ ni Dọ́kàsì ṣé kinní kan?" Ẹ lè yẹn jẹ mí sẹ́ ọ̀. Ṣé o mọ̀ wípé game yìí, ọ̀tá ni, ọ̀tá lèmi àti ẹjọ́ ń tayò yìí ni, àjọ ń ta game ẹ yìí ni. Ṣé orí game tó play yìí, mo mọ̀ play jù ẹ lọ. Èèyàn kan mo rí ṣó obìnrin alájà kan, mi ò fẹ́ alájà, kò lè yé yín. Ẹ jẹ́ kèmi àtẹ gbogbo kan tẹ́ ẹ fẹ́ ti pátá lóyìn máa jáde tí ò ní kú kan, ṣùgbọ́n pé kí kọ́kọ́ dálẹ̀ báyìí, kí láti máa wá fìyẹn ṣe kí ní kó wá lọ manipulate ẹ̀ yẹn, mi ò ní ṣe. Ẹ jẹ́ kó kọ́kọ́ dàtọ̀ ọwọ́ ẹ̀ lẹ́nà, bó ṣe máa ń ṣe nìyẹn. Ìyẹn tó ṣe nìyẹn tó fi manipulate voice note ọwọ́ ọmọ pé ìyẹn tí mo pẹ́ ṣe, tí mo send sí Dorcas, Dorcas manipulate ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Alájọ ń gbá game yìí ní sẹ́ẹ̀, àjọ ń gbádùn ara wa ni o, àjọ ń gbádùn ara wa ni, àjọ ń gbé sórí game tó o mọ̀ ọ́ play yẹn, manipulate tó o mọ̀ ọ́ manipulate yẹn, táwọn kan fi ń pò ẹ́ ní boss rat, boss dog yẹn, boss olókìlì, boss aṣẹ́wó yẹn, èmi gan ti good nínú ẹ̀. Èmi àti àìjọ máa fẹnu ṣe fúnra wa lọ báyìí. Ṣọlá àwọn voice note tó ń play yẹn, wàá kọ́kọ́ máa bẹ̀rẹ̀ báyìí. Àwọn tó bú mi tó, àwọn tí mo bú ló sì ń play voice note wọn. Ìyẹn tó wà láàrin èmi àti ẹ, gbé bọ́ta. Dọ̀gíkàsì, gbé bọ́ta. Gbé bọ́ta tó wà láàrin èmi àti ẹ, gbé bọ́ta. Dọ̀gíkàsì, ìyẹn tó wà láàrin èmi àti ẹ, gbé bọ́ta. Tó bá ti débi tó ti sọ fún ẹ pé wọ́n kò fún ẹ, tó débi tó ti ń sọ̀rọ̀, "I have kìíní kan," wàá skip ẹ, wàá skip ẹ. Ẹ ṣé jàre, ayé yẹn dá. Ẹ má bá mi fi red head sí wọn, àwọn olórí burúkú, àwọn oní 10,000. Ẹ má bá mi, tẹ́ bá ti rí wọn báyìí, má bá mi fi red head sórí wọn kí n tètè máa ṣá wọn sí blocking. Tó o bá ti ní jòjòkó jẹ́jẹ́, tẹ́ bá fẹ́ wá bí, tẹ́ bá fẹ́ wá gbọ́rọ̀ tó yìí lọ́gọ̀gàn, ẹ jókòó jẹ́jẹ́, kẹ́ jókòó bí ọmọlúàbí. Gbogbo yín tẹ́ ẹ wá, mo mọ̀ wípé èmi ológo 40 40 viewers ni mí, mi ò lérò, ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ wá gbọ́ n tó ń lọ ló wù yín tẹ́ fẹ́ gbọ́. Tẹ́ bá fẹ́ gbọ́, ẹ jòkó jẹ́jẹ́ bí ọmọlúàbí, ẹ fọwọ́ nínú, ẹ máa wò mí. Tẹ́ ẹ bá ti dúró jẹ́jẹ́, màá ṣá yín sí blocking ni, kò jù bẹ́ẹ̀ lọ. Èmi ò bá yín drag anything. So gbogbo àwọn ìhàlẹ̀, "I will arrest you," gbogbo tó ń fẹ́ mo ṣe wá o, mo fẹ́ wá fún ẹ lésì ọ̀rọ̀ ẹni o. Ẹ Comfort, àbí kí ló ló ń jẹ́ Comfy? Comfy, orí ẹ fẹ́ burú tiẹ̀. Comfy, orí ẹ fẹ́ burú. Comfy, orí ẹ fẹ́ burú. Tó bá dúró jẹ́jẹ́, mo understand wípé ṣe ló ń wá followers, ó dẹ̀ fẹ́ lo ìhòòhò grow page yẹ, mo tó yé mi, ó fẹ́ gba monetization, ṣùgbọ́n mọ lane ẹ, kò maintain lane ẹ. Tí mo pé bó ṣe lọ ń parọ́ pé DNA test ọmọ Mohbad pé original ni, pé lóòótọ́ ni, tó kó ó padà tún bọ́sẹ̀ tó bá sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Comfy, dúró sórí lane ẹ o, má kọjá yìí ẹ o. Rọra gba followers tó fẹ́ gbà, viewers ẹ, supporter ẹ, àwọn mẹtẹsẹtọ tó fẹ́ gbà, rọra gba. Ọ̀rọ̀ donation, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yóò kàn ẹ́. Ọ̀rọ̀ tó wà lọ́wọ́lọ́wọ́ yìí kò kàn ẹ́. Comfy, in tó dé bá kọ́ leléyìí. Àti wà ní àwa tá a ṣiṣẹ́ nínú group yẹn tipẹ́tipẹ́, àti ṣiṣẹ́. In tó mọ̀ sí ló fẹ́ máa dá sí. Jẹ́ kó rí ẹ pé torí máa tó mọ̀ pé àwọn ẹ̀ tóbi, double tongue ló ní, tó máa sọ̀rọ̀, tó máa fa wọ́n sọ̀rọ̀. Tó àwọn yàrá inú lóyìnbó tó wà, yàrá ẹ̀ ò ṣe é describe níwọ̀n tó wà ní Amẹ́ríkà. Comfy, ṣọ́ra ẹ. Mi ò tiẹ̀ ní business pẹ̀lú, mo ti ní ẹni sàtàṣà mi ní dá sí yín, but ìwọ, torí pé mo rí pé o jẹ́ àlejò, o ṣe èdè sórí Facebook ni, ọ̀rọ̀ Facebook ò tí ì yí ẹ. Mo wá fẹ́ fi ọ wá fẹ́ fún ẹ ní last one báyìí. Tó o bá kọ, tó bá kọjá yìí ẹ, wàá tẹ́, wàá kábùkù. Kó o gba nǹkan tó kọjá green passport, kó o gba yellow passport, màá ṣe wálé wálé Ọlọ́run.
Màá ṣe wọ́n á lé ẹ wálé. Mi ò dẹ̀ já inú o, mo ń confirm ẹ̀ fún ẹni. Dọ́gíkàsì sórí threat tó máa fi ń threat àwọn èèyàn, tó máa fi ń dẹmọ bíi pé ó jẹ́ nǹkan kan nínú ayé yẹn. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí n tún fún yín ní key point kan. Dọ́kàsì ò mọ dam, kò mọ nada. Ìyá Rọ̀ṣúlà ló mọ̀. Ó dẹ̀ gbẹ́kànlé godmother àtàbújá. Ìtò nígbà yẹn nìyẹn, kò sẹ́ni tó mọ̀, irọ́ ló ń pa. Gbogbo àwa táwa nínú Ondo Nation, we are all beggars. Àti jẹ́ àti ńlá bá dọ̀dọ̀ ẹ̀. Àwọn tó jẹ́ wípé wọ́n tún jẹ́ olówó díẹ̀, àwọn oní dementia ni wọ́n. Dọ̀kásì ò mọ anybody. Conference tó lọ́lọ́ kọjá l'Ábùjá, àwọn fake people ló wà ní conference tó ń gbàṣọ sí lọ́rùn. Ẹ má dá wọn lóhùn o, ẹ má dá ọmọ òkété ìlówó. Ó purọ́ ju ó purọ́ ju ẹni tó purọ́ tó Dọ̀kíkàsì. Ìyá mama, ìyá mama, ẹ jọ̀ọ́ má bínú o, mo fẹ́ bá mi tan generator yìí. Ìyá mama, ìyá mama, ta ló wà bẹ́ẹ̀? Ìyá mama, ẹ bá ní kí dáre kó tan generator. Ẹ tẹ́ ò mọ anybody. Ẹ gbà kan tí mo bá yín sọ yìí, kọmíṣánná kan, kinní kan, kinní kan, irọ́ ló ń pa. Ṣé ẹ bá mi sọ òótọ́ ọ̀rọ̀? Ṣé òkété á mọ̀ èèyàn gidi? Afọ́jú gbèrígbè àwa máa bá sùn. Ẹ̀yin náà ẹ̀ ti mọ̀ pé level tó kété mọ lẹ́kọ̀ọ́ òun lè rí yẹn. Afọ́jú gbèrígbè ní level ẹ̀. Set àwọn afọ́jú gbèrígbè ló mọ̀ lọ́hùn, àwọn beggars àwọn ló mọ̀. Kó ẹjọ́ kọmíṣánná gidi wo ló máa mọ orú òkété? Ẹ má wá síbí o, ẹ má wá síbí. Kí nìyẹn? Kí náà béèrè ẹ̀rọ asọ́bẹ̀ yẹn mi fẹ́. Ẹ oxytocin ló máa fún abẹ́rẹ́. À ẹlẹ́dẹ̀ mi bímọ, Olúwa ṣé o.
Ó lọ́mọ kú sínú ẹ̀, ó ní ó ti ń bí méjì yòókù.
Ṣé ọmọ yẹn jáde? Ṣé ọmọ eléyìí tó kù yẹn ti jáde?
Ọkọ̀ sọ lórí
Ẹ ló kò sí nǹkan kan ṣáà tì mí gbà yẹn torí nǹkan ayọ̀ nílé yìí. Àwọn tó ń sọ wípé tí wọ́n ti bàjẹ́, tí yín ló máa bàjẹ́, tèmi ò lè bàjẹ́. God bless you jàre. Ẹ̀yin tẹ́ ẹ rò pé tí yín bàjẹ́ lọ́wọ́, tí yín náà ládẹ̀ máa bàjẹ́, tèmi ò lè bàjẹ́. Ẹ wọ ẹ̀yin tèmi tèmi, ẹ̀yin olóríire, ẹ̀yin alálùbáríkà, ẹ̀yin investors mi, á dára fún yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ nǹkan kan nípa ti investors tó play, tó ní èèyàn kan wá pé òun tó ló ń sọ wípé òun fẹ́ gbó padà. Ẹ bá mi bèrè lọ́wọ́ Ọlábànjí farm, Ọlábànjí òṣèmí o. Iléeṣẹ́ a máa lọ síwájú, a máa tòrò síwájú sí, a máa rájájá, a máa rájẹ jẹun o. Ẹ bá bèrè lọ́wọ́ Ọlábànjí farm, téèyàn bá invest sọ́dọ̀ ẹ̀ tí ò bá pẹ́ time tó jọjọ ṣe agreement fún, ṣé ẹni yẹn máa gba interest àbí kò ní gba interest? Ẹ bá ń béèrè. Ẹni èyí ẹ̀ ní kò sẹ́ni tó fẹ́ san lẹ́dẹ̀ tí kò ní tọ́lẹ̀ tẹ̀ yẹ kó tó gba interest. Tó bá 400,000 ló fi bá mi dókun òwò, mi ò ní dárúkọ ẹ torí mi ò ní lọ sọ́dọ̀ àwọn oní business mi rárá, mi ò ní lọ bẹ̀. Ó withdraw kò withdraw yẹn ò ní kí n sọ̀rọ̀ ẹ̀ níbi rárá. Mo pè gan lánàá bọ̀, èrú ń bá kò lè gbé kọ́ mi torí ó mọ̀ wípé kò rẹ̀ kò expect pé òkété lè sọ, kò dẹ̀ mọ̀ wípé òkété òun ṣaláyé eré, kì í ṣẹni tó ń fàṣírí sí lọ́wọ́. Ẹni tó bá fàṣírí sókété lọ́wọ́, kó kúkú lọ sáàárín ọjà, kó lọ pariwo pé ẹ gbà mí o, ń báyìí ló dé bá mi, káwọn ayé ọjà ó kúkú gbọ́. Ẹni yẹn ó bá mi fi 400,000 dókun òwò ẹlẹ́dẹ̀. Ẹ máa gbọ́ gbogbo èèyàn o. Ó dẹ̀ máa ẹlẹ́dẹ̀ ẹjọ́ ẹlẹ́dẹ̀ tábàrà ẹlẹ́dẹ̀ ọmọ oṣù 2 kó tó máa bẹ̀ sí lóyún á tó oṣù 7 sí 6. Oyún dẹ̀ máa lọ oṣù 4 nínú ẹ̀, bá mi ṣírò ẹ̀ papọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọmọ dẹ̀ máa pọ́dún 2 kan, ọmọ pọ́dún 2 kan tó tà á. Ṣé kò ti pọ́dún kan? Ẹjọ́ ẹlẹ́dẹ̀ tá a bá rà tó bá bímọ kọ́ lèèyàn máa rérè ń bẹ̀.
Ó dẹ̀ lóò ní sùúrù pé ó fẹ́ fowó ẹ̀ sanwó lé. Mo dẹ̀ sanwó ẹ padà fún ẹ bó ṣe sọ, mo dẹ̀ ra kó padà fún ẹ nígbà tó ò lè ní sùúrù bàtó owó ẹ á pé. Ẹ jọ̀ọ́, ṣé mo jẹ̀bi? Ẹ bá ń type ẹ̀ síbí kẹ́ ẹ ní mo jẹ̀bi, màá dẹ̀ ṣàtúnṣe lórí tẹlòmíì. Ṣé mo jẹ̀bi? Ẹ̀yin alálùbáríkà ni mò ń rán lọ́wọ́ o, ni mò ń bẹ̀rẹ̀. Mi ò bẹ̀rẹ̀ jọ́ lọ́wọ́ àwọn olórí burúkú o. IP ni mọ́mí ọmọ ọlá ọlọ́lá, IP ni mò ń cover ẹ̀ ní. Ẹ mọ̀ wípé mi ò mọ̀ wípé ẹni tí ò ṣe é ṣàdaṣọ bò ní, ẹni tí ò ṣe é ṣàdaṣọ bò, téèyàn bá daṣọ bò, ṣe mọ̀ pé ìyàlẹ̀ yàn á jẹ síbẹ̀. IP ni mò ń hype ẹ̀ ló jẹ́ kí n sọ pé wọ́n ń dóra wọn, wọ́n ń dóra wọn jù. So ẹni yẹn wá expect kí n wá tún wá fún ní interest torí pé mò ń bẹ̀rù orí social media, kí wọ́n lọ fi owó olówó, ẹni tó invest pẹ̀lú 2 million wà ń bẹ̀ o, kí wọ́n lọ mú lára owó ẹni yẹn kí wọ́n lọ fi ṣe interest fún, torí pé kó má bàa gbé wọn sórí social media. Ó ń pẹ́ kó tó máa bọ̀ lórí social media. Àjọ sọ, àjọ explain ní ẹ̀ ni. Ṣùgbọ́n òkété ní lóòótọ́ mo dáwó ẹ̀ padà fún o, ṣùgbọ́n mi ò fún ní interest. Ẹ bèrè lọ́wọ́ òkété pé Sister Adeleke Ìbùkún, ẹ jọ̀ọ́ o, ẹ má gbé mi mọ́ra. Tí n bá ti ṣe kan tí ò dá, ẹni kò dá, màá correct ara mi, màá correct ara mi. Ṣe rí àìrólùbá àìrẹ́ni bá òkété ayé ẹ̀ ṣe bàjẹ́ sórí social media torí rákàdédé tó ń ṣe fún carry on, carry go, you are doing good, the boss lady, boss rat, boss donkey. Olóṣè nínú ẹ̀ ṣe ń dùn, onínú ẹ̀ ṣe ń dùn, tó ṣe ń dúpẹ́, tó ṣe rò wípé òun arrive, tó ṣe rò pé òun ṣe kan tó dáa. Ṣùgbọ́n tí ojú bá ti ń ṣe gbígbọ́n, ojú ajá tó bá ti lẹ́gbígbọ́n, tó bá ti dá gbígbọ́n yẹn báyìí, wọ́n á fi hàn ní pé wò ojú ẹ̀ lẹ́gbígbọ́n. Bó tó bá ti ojú ẹ̀ bá ti lẹ́gbígbọ́n, tí wọ́n sọ fún pé ojú ẹ̀ lẹ́gbígbọ́n, ọ̀ ajá yẹn á kàn máa ṣeré pẹ̀lú ẹgbígbọ́n ni, àti ìdọ̀tí á máa yí nínú rẹ̀ ni. God bless you. Kò tí ní sùúrù kẹ́kẹ́lẹ́dẹ̀ yẹn bímọ. Mo tètè yá lọ ta ẹlẹ́dẹ̀ yẹn kíákíá, torí mi fẹ́ kó sọ pé ṣe ni mi tètè rówó fóun, torí ó lóun fẹ́ fi sanwó ilé ní ending. Mo wá wá báyà fọlẹ́dẹ̀ yẹn di ending yẹn. Bí báyà ṣe dé báyìí tó sanwó báyìí, mo kàn ní send your account number ni, mo dẹ̀ rọra send owó ẹ̀ sí. Ṣó wá expect kí ẹlẹ́dẹ̀ máì tí ì bímọ, kí máì kó máì tí ì sèrè, kí wá lọ yọwọ́ lára owó olówó, kí n tó torí pé mo fẹ́ please ẹ̀, kó bá bàa fẹjọ́ mi sun òkè tí aláyé bàjẹ́, kí wá lọ kówó olówó, kí wá lọ kó fún un? Ṣé wọ́n ń ṣerú ẹ̀? Wọ́n ń ṣerú ẹ̀. Kò sọ́bọ̀ ń dànre. Ṣẹ̀dẹ̀ wàá rí tó yìí lọ́gọ̀gàn yín wà láìtàláì àgọ̀ kò sí lọ́rọ̀ mi o. Tí bá rọra ń dẹmọ tí mo ṣe bíi pé mo gọ̀, irọ́ ni o. Adáko yóò bá règò ṣe ṣeré. Kí mo bá sùn kí mo pọ́nrẹ́ rọ́rọ́ ẹ́ ẹ ẹ kí ló ń pè é? Ẹkùn kò sùn kọ́ pé rọ́rọ́. Ẹ ajá ẹkùn kò sùn tó sùn báyìí tó dákẹ́, kò ń ṣe gbàgbá tó ń gbó, tó ń hé, tó ń hé. So òkété, má bá wọn halẹ̀ mọ́ mi o. Ìyìn tó bá ti wà lọ́wọ́ ẹ tó ní nípa tó yìn lọ́gàngàn sẹ́ẹ̀, tó bá yàtọ̀ sí pé mò ń kí ẹ, pé mò ń pọ́n ẹ lé, mò ń yìn ẹ́, tó ò dẹ̀ deserve ẹ̀pọ́nlé tí mò ń fún ẹ, tó ò deserve ẹ̀ ẹ́, tó ò deserve ẹ̀pọ́nlé tí mò ń fún ẹ, tó bá yàtọ̀ sí bẹ́ẹ̀, tó o bá ti gbé nǹkan mi tí mo ṣe wá fún ẹ, tó o fi wá tó o sọ pé òkè o, o fẹ́ bà ayé ara ẹ jẹ́ ni, tó bá ti wá sọ fún mi, ayé ò ní dáa.